Chairman estate wa lélẹ́yìí, Mr. Rafiu lórúkọ wọn.
Mrs. Animashaun, ẹ jọ̀ọ́, ta làwọn?
Orí yín ti dàrú, Mr. Dàgbàjẹ́ra òfin. Ṣe gbádùn ṣá? Ṣe mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ṣá? Sórí yín pé ṣá? Wọ́n kíní kan tó dàbí gorilla ẹ̀. Sórí ẹ̀ pé ṣá? Wọ́n sọ yín pé o lè jà, ẹ̀ ń bọ̀ ń bíbà yẹn di bí àlùbọ́sà. No, tá a bá wá sọ fún yín pé kẹ́ wá bá wa ṣe léyà ń bíbà ìjọ, kí lẹ máa kó sí o, chairman? Orí yín ti burú, orí yín ti dàrú.
But still, ẹ tí introduce the woman yìí sí wa. Àwa mọ̀ yín, àdèmọ́kọ yín. Ta lárábìnrin? Who is she?
Ìyá kùkùté, ṣe gbádùn ṣá? Èmi lẹ́nu ọnu lẹ́lọ́nu bí ẹnu asínsọ̀ kan tẹ̀ sọ wípé wú ìṣiṣẹ́ wa òkè ṣá. Wọ́n introduce gbogbo yín sí mi, wọn ò tí ì introduce èmi sí yín. Ṣé mọ bí mo ṣe jẹ́? Are you normal? Are you okay?
Àǹtí mi ni wọ́n, wọ́n wá kí wa ni.
Àǹtí ni wọ́n. That means wọn ò ní say nínú nǹkan tá à ń sọ yìí. In fact, she may even be a suspect.
Tí mo bá fún yín ní bàrọ́ jùrìgì, ẹ máa gbanú géètì jáde, ẹ̀dẹ̀ máa lọ land sẹ́nu ọ̀nà estate. Ṣé gbádùn ṣá? Do you know who you are talking to? I have a black belt in karate. I have a black belt in judo. Seconder, I have a black belt in taekwondo. I am a retired but not tired warrant officer of the Nigerian Army. So you bloody civilian will not stand before me and talk to me anyhow. If you are not careful, you will sit on your head. Èwo rè bí ó fún lójú yìí? Bòròró. Ó dàbí ẹni pé mo gbọ́ tó sọ pé òun ni assistant CSO lẹ́ẹ̀kan yìí. O ti bóra, o ti bótè, o ti bó gbogbo láìfẹ́ tán. Irun ló kó sí ẹ lórí bí ìwọ̀fà ìjọra ẹ̀. Bá a ṣe ń sọ̀rọ̀ látàárọ̀ náà bẹ́ẹ̀ ló ń pọnu lá, ló ń lánu, ló ń látẹ̀. Ṣó fẹ́ lámi ni? Tó fi wò pé òkè, ìwọ ni ó yẹ kó jẹ́ assistant CSO estate. Training wo lo ní? Were you trained in self-defense?
No.
Did you train karate?
No.
Muay Thai?
At all.
Jiu-jitsu?
Rárá.
Judo?
No.
Taekwondo? Jeet Kune Do? Aikido?
No.
Were you in the army?
No.
Navy?
At all.
Air Force?
At all.
Boy Scout? Man o' War? Police?
At all.
Civil Defense?
At all.
Ó ti ya wèrè. No, I don't get it. Gbogbo ẹ̀yin ará estate yìí pátápátá, orí yín ti dàrú. Ẹ wo bòròró yìí, ẹ fi ṣe assistant CSO. Eléyìí, eléyìí rádaràda, eléyìí tó yẹ kó lọ máa mọ́dẹ, ẹ wo gbogbo apá ẹ̀. No, does it look responsible? Gbogbo yín rádaràda ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, for crying out loud, where is the CSO? Where is he?